Àwọn àgbààgbà Mùsùlùmí ti ìlú Ògbómọ̀ṣọ́ tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n mà ti tú àṣírí nípa ìjà burúkú tó ń lọ láàrin Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ̀gẹ̀ kẹta àti ìmáàmù àgbà ìlú náà, Ìmáàmù Yunus Toliat Olúṣínà Ayílára, pẹ̀lú bá ṣe tú àṣírí wípé láti ìgbà tí Ṣọ̀ún àná tó gbéṣẹ̀, ìyẹn Ọba Jimoh Ajagungbadé Oyèwùmí Ajagungbadé kẹta tó ti wà lórí oyè ní ìjà ti bẹ̀rẹ̀ lórí ipò ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n sì ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kò lọ́wọ́ nínú, kò lọ́wọ́ Ọba Ghandi Afọlábí Ọláoyè, kò lọ́wọ́ ẹ̀ nínú rárá. Kì í ṣe ìròyìn mọ́ pé ìlú Ògbómọ̀ṣọ́ ń gbóná janjan láàrin kábíyèsí àti ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, tó sì jẹ́ pé níṣe ni ìmáàmù ó ti gbé kábíyèsí àtàwọn ìjòyè lọ sí ilé ẹjọ́ pé kó má yọ òun, tó sì tó jẹ́ pé láìpẹ́ yìí tí ìmáàmù tó ti Mẹ́kà tó ti lọ ṣe hajj lórílẹ̀‐èdè Saudi Arabia dé, tí kábíyèsí fún un ní lẹ́tà wá wí tẹnu ẹ̀ tó lóyìnbó ń pè ní query letter pé kí ló dé tó jáde kúrò lórílẹ̀‐èdè yìí láì gba àṣẹ lọ́wọ́ òun. Ìní ọ̀rọ̀ tó ti di iṣu àtayànyàn tó di ariwo ńlá káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n nínú ìpàdé àwọn oníròyìn tí wọ́n ṣe ní ìlú Ògbómọ̀ṣọ́ lórí wàhálà yìí, àwọn àgbààgbà mùsùlùmí Ògbómọ̀ṣọ́ tó ń ṣàkóso ẹ̀sìn Islam l'Ógbómọ̀ṣọ́, ìyún àwọn bíi ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ Alhaji Abdulganiyu Àtàndá Owódùnní, Báṣọ̀run mùsùlùmí Ògbómọ̀ṣọ́ Alhaji Alimi Amale, Shitu Sarumi aṣojú mùsùlùmí Alhaji Mikail Mohammed Bello àti Parakoyi Adeni Alhaji Sirajudeen Alimi iná mà ti ṣàlàyé wípé n tó bí wàhálà gangan láàrin Ọba Ghandi Afọlábí Ọláoyè àti ìmáàmù Tọ́lá ni wípé nígbà tí kábíyèsí Ọba Jimoh Ajagungbadé tó gbéṣẹ̀ yan kábíyèsí tó wàjà kí eléyìí tó bọ́ síbẹ̀ tó wàjà lọ́jọ́ 12 oṣù kejìlá ọdún 2021, ó ní nígbà tí ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀ tó kú tí wọ́n lọ bá kábíyèsí láti yàn án, wọ́n ní kábíyèsí tó yẹ kó yan ìmáàmù kò lè yàn án gbà náà nítorí pé àlàáfíà kábíyèsí ò ṣe dáadáa mọ́ pẹ̀lú ọjọ́ orí nítorí pé ó ti dàgbà. Ó lélẹ̀ yìí ni ló fi yan àwọn èèyàn tí yóò bá wọn yan àwọn òjòyè ẹ̀ láti yan ìmáàmù tuntun, tó sì ní olóyè Alhaji Kasali Ọládípọ̀ ẹni tó jẹ́ abẹsẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ẹni Ṣọ̀ún yàn láti wá ìmáàmù tuntun, èyí tí wọ́n ní wọ́n yan ìmáàmù Toliat Yunus Ayílára. Ṣùgbọ́n o onílẹ̀sẹ̀kẹsẹ̀ tí wọ́n yan ìmáàmù Toliat làwọn ẹbí ẹ̀ ti ní kì í ṣọmọ ẹbí àwọn àtìpọ̀ máa lè ní olórọ̀ yìí ni wọ́n fà títì. Kódà wọ́n ní kí Ṣọ̀ún tó fi jẹ ìmáàmù àgbà, àwọn ẹbí Ayílára fẹ́ rí Ṣọ̀ún, ṣùgbọ́n wọ́n ní wọ́n jẹ́ kán rí kábíyèsí, tó sì ní àwọn àṣírí kan wà lórí ọ̀rọ̀ náà tó fi jẹ́ pé wọ́n padà fi ìmáàmù Ayílára jẹ ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́. Ó ní lẹ́yìn tí wọ́n fi ìmáàmù náà jẹ ọba, ẹni Ṣọ̀ún ló máa wàjà lọ́jọ́ bíi ọjọ́ 23, 23 days lẹ́yìn ìgbà tí ó fi ìmáàmù Ayílára jẹ ọba. Ó ní látìgbà náà ẹni wàhálà ti bẹ̀rẹ̀, tó sì ní bí Ṣọ̀ún bá gbàjà bẹ́ẹ̀, àwọn olóyè ìlú Ògbómọ̀ṣọ́ tí ààrẹ àgọ́ ìlú Ògbómọ̀ṣọ́ tí yóò jẹ́ olórí wọn, èèyàn olóyè Ọ̀tọ̀lórìn, òní yóò máa ṣàkóso ìlú. Olélè ló jẹ́ káwọn olóyè Ṣọ̀ún wọ́n bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀sùn táwọn ẹbí Ayílára fi ń kan ìmáàmù pé kì í ṣọmọ ẹbí àwọn pọ̀ máa lè ní, tó sì ní gbogbo ìwádìí tí wọ́n rí ó jẹ́ òtítọ́ pé ìmáàmù Yunus Tọ́lẹ̀ Ayílára pé gbogbo ẹ̀sùn tó fi kàn án jẹ̀bi. Wọ́n ní eléyìí ló jẹ́ kí wọ́n sọ fún ìmáàmù Yunus pé kó fipò máàmù lẹ̀, kó lọ sọ́dọ̀ àwọn ẹbí ẹ̀, kó lọ yanjú ara ẹ̀, àti pé tó bá ti yanjú ara ẹ̀ táwọn ẹbí wá sọ pé àwọn ti parí ìjà, kò sí wàhálà, kó máa ṣe ìmáàmù ẹ̀ lọ. Ó lẹ́nu eléyìí làwọn wà tí Ọba Ghandi Afọlábí Ọláoyè tó fi jẹ Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́. Ó nígbà tí òun náà sì jẹ Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, òun náà tún gbé ìgbìmọ̀ oníwádìí dìde, èyí tí abẹsẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ tó jẹ́ alága ẹ̀. Ó ní nígbà tí abẹsẹ̀ tí yóò jábọ̀ fún Ọba Afọlábí Ọláoyè lòun náà jẹ́ kó di mímọ̀ pé gbogbo ìwádìí tí wọ́n sọ pé wọ́n jábọ̀ fún àwọn àjòyè Ṣọ̀ún kó tó jọba wípé ìmáàmù Ayílára lóòótọ́ làwọn ẹ̀sùn tó fi kàn án ẹbí ẹ̀ ló jẹ̀bi ẹ̀ bẹ́ẹ̀ lórí èèlọ ní Ọba Ghandi Afọlábí Ọláoyè èlò wa pàṣẹ wípé kí ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ kí ó lọ yanjú ọ̀rọ̀ ara ẹ̀ lọ́dọ̀ àwọn ẹbí ẹ̀, kó fi ipò máàmù sílẹ̀ náà, tó bá sì ti yanjú ẹ̀ kó wá máa jẹ ìmáàmù ẹ̀ lọ. Wọ́n ní Ọba Ghandi ò sọ pé ìmáàmù Toliat ò lè jẹ ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n ní nǹkan tó kábíyèsí sọ fún gan-an ni wípé kó má ṣe Kó lọ yanjú ara ẹ̀ lọ́dọ̀ àwọn ẹbí ẹ̀, àti pé tó bá ti yanjú ẹ̀ tán, kó wá máa jẹ ìmáàmù ẹ̀ lọ. Ìyẹn báwọn ẹbí bá ti ní àwọn ti fọwọ́ sí i, tó sì wá fà á kalẹ̀ gẹ́gẹ́ bí aṣojú ìdílé àwọn. Wọn ní bọ́rọ̀ ṣe jẹ́rìí o, tí wọ́n sì ní ní táwọn máa rí ni pé ìmáàmù máa gbọ́dọ̀ sọ́dọ̀ àwọn ẹbí ẹ̀ láti yanjú ara ẹ̀. Wọ́n ní kóòtù ló gbà lọ ní ilé ẹjọ́ láti lọ dá kábíyèsí àtàwọn ìjòyè dúró pé wọ́n gbọ́dọ̀ yọ òun lóyè. Wọ́n ní tó ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ gan rèé tọ́pọ̀ èèyàn kò mọ̀, tí wọ́n sì ní kì í ṣe ìjà ẹ̀sìn ni kábíyèsí ń jà ó, pé bóyá ó jẹ́ pásítọ̀ ìjọ Rìdíìmù. Wọ́n ní bí ọ̀rọ̀ ṣe jẹ́ ni làwọn ṣàlàyé yẹn, tó sì kìlọ̀ fún gbogbo àwọn tó ń sọ̀rọ̀ sí Ṣọ̀ún àtàwọn tó fẹ́ dá wàhálà lẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ pé wọn ò lè dá wàhálà ẹ̀sìn sílẹ̀, nítorí pé kò sí agboolé náà ní ìlú Ògbómọ̀ṣọ́ tí ò sí mùsùlùmí, Kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn ìbílẹ̀ ń bẹ. Kódà àwọn tó jẹ́ kó di mọ̀ pé kí gbogbo èèyàn lọ mọ̀ o, Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ ló ní mọ́ṣáláṣí àpapọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, òun náà ló sì láṣẹ láti yan ìmáàmù, òun ló tún lè yọ ọ́, yálà Ṣọ̀ún náà jẹ́ mùsùlùmí, ẹlẹ́sìn ìbílẹ̀ tàbí pásítọ̀.